Yeah, ẹ ṣé. Èmi náà máa jáde lénìí ni o, mo bá rí Ọ̀jájá Park. Ó pẹ́ tí mo ti ń rí Ọ̀jájá Park yìí. Wọ́n ní Ọọ̀ni Ilé Ifẹ̀ lónìí. Mo bá rí pé wọ́n ti ṣí ní ọjọ́ Saturday, èmi náà rí online, mo wá ní kí n dé bẹ̀ torí pé Àkúrẹ́ lèmi náà wà. So bí mo ṣe gbéra nìyẹn o. Ó di Ọ̀jájá Park. Èmi náà ni mo rọra ń wa mọ́tò mi, mo rọra ń wọlé jẹ́jẹ́ yẹn. Èmi náà ń wọlé. Ibẹ̀ yẹn tóbi. In fact, wọ́n náwó sí estate yẹn gidi, ó make sense. Mo rọra ń lọ jẹ́jẹ́. Àwọn ibi tó wà níbẹ̀ lẹ́ ń rí wọ̀nyí. O, tá rọra ń tẹ̀ jẹ́jẹ́, tá rọra ń lọ pé ká wa náà ká lọ fúnjú lóúnjẹ. Ọlọ́run má jẹ́ ká wòran ibi tí ẹgbẹ́ wa bá ti náwó. Ọlọ́run kó gbà wá náà lọ́wọ́ sókè. Inú mi dùn fún nǹkan tí mo rí pé Ọọ̀ni Ilé Ifẹ̀ ṣe yìí. Ọba tó mórí mi wú ni, because ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n lè ní irú owó bẹ́ẹ̀ tó jẹ́ pé òkè òkun ni wọ́n á kó lọ tàbí kí wọ́n lọ fi ṣe nǹkan míì sí orílẹ̀-èdè míì. O. Building eléyìí tẹ̀ ń wò yìí báyìí, mò ń wọ̀nà bí mo ṣe fẹ́ park. Building eléyìí tẹ̀ ń wò yìí, building ibi tí supermarket wọn wà nìyẹn àti cinema, òun ló wà níbi tẹ̀ ń wò yìí. Estate yẹn ó ní cinema, ó ní hotel, ó ní hotel yẹn lẹ̀ ń wò níwájú, òun lẹ̀ ń wò níwájú. Tí bá ṣe tán sí, mo sì máa lọ síbẹ̀. Ó ní hotel, ó ní cinema, ó ní ilé ìgbé residential area, ó ní hall tí wọ́n ti lè ṣe event, ó ní ibi tí wọ́n ti ń jẹun, cafeteria, gbogbo ẹ̀ ló pé sí inú estate yìí pátápátá. Ẹ jẹ́ n park jẹ́jẹ́. Tí bá ti park bẹ́ẹ̀ yẹn, àwọn ibi tó bá yẹ kí ẹ fi ojú yín rí, ẹ fojú yín rí. Ọ̀nà tí ẹ̀ ń wò yìí ló lọ sí residential area nínú ilé yẹn. Ẹ wo, ẹ jẹ́ n bọ́lẹ̀ jàre ká tètè lọ sínú hall yẹn ká tiẹ̀ lọ wo bí ibẹ̀ ṣe rí. Ibẹ̀ náà lèmi náà rọra ń lọ jẹ́jẹ́ yìí. Ẹ o, ẹ máa bá mi ká lọ, ẹ ká tiẹ̀ kọ́kọ́ wo supermarket yẹn bó ṣe rí. Lẹ́yìn tí mo ti béèrè, wọ́n ní ká lọ sínú supermarket yẹn ká tiẹ̀ lọ wo bí ibẹ̀ ṣe rí ná. Gan ní yáfíjí, ìròyìn ò tá fojúbà. Mi ò fẹ́ kí anybody kó ròyìn ẹ̀ fún mi, èmi náà ti lọ bẹ̀. Inú supermarket yẹn ni mò ń wọ̀ lọ yẹn. Àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn. Bá ṣe rọra ń wọ bẹ̀ lọ jẹ́jẹ́, òun rè Ọ̀jájá Mall, òun lẹ ti rí yẹn. Èmi náà ti ń wọlé lọ, mo ti ń wọlé. Ah, Ọlọ́run má fowó kẹ́yìn lọ́rọ̀ wa. Ìwọ tẹ bá nílò ṣọ́ọ̀bù, advertisement tí ẹ sanwó fún, advertisement ẹ sanwó fún, ìwọ tó nílò ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù wà níbẹ̀. Òdìkejì ẹ̀ la wà, Ọ̀jájá Mall, ibí ni cinema wọn wà. Ẹ̀yin tí ẹ bá fẹ́ wo cinema, tí ẹ fẹ́ wo fíìmù, gbogbo ẹ̀ ibi ló wà. Ẹ̀yìn bẹ́ẹ̀ náà ń gbà lọ sí residential area. Gbogbo nǹkan ló pé sínú estate yìí. Àwọn security yẹn ṣà ń wò mí bí mo ṣe rọra ń ṣe fídíò mi jẹ́jẹ́. Mi kúkú rán yàn. O, supermarket wọn náà ní. Ibẹ̀ ni a wọ̀ jẹ́jẹ́. Ọjà ò tí pọ̀ ńbẹ̀ lóòótọ́. Ọjà ò tí pọ̀. Wọn ò tí ì tag ọjà wọn yẹn, wọ́n ò tí kọ price list sí. So tí wọ́n bá ti ṣe gbogbo ẹ̀, wọ́n ṣẹ̀ kọjá sí ni, wọ́n ṣẹ̀ ṣí ni. Ibi tí wọ́n ti ń ta àwọn fast food wọn nìyẹn. Àwọn confectionery foods, gbogbo ẹ̀ ló wà níbẹ̀. So ẹ̀yin náà ẹ wo supermarket wọn bó ṣe rí níwọ̀nba díẹ̀. Kò ì tóbi tó, but ọjà wọ́n ṣẹ̀ ṣí náà ni, ọjà ò tí ì dé tán. Àwọn cold drinks, ó dùn mí tí mi ò mọ̀ tí mu. Bá máa mú lọ ní yùn. Ó lágbára. Ẹ wo àwọn ẹja ńlá ńlá, ẹ wo barracuda fish ńlá, bó ṣe tóbi. Ah ah, eléyìí máa lágbára o. Kábíyèsí Ọ̀jájá, iṣẹ́ lẹ ṣe o. Àbí ká tí a bẹ Ọlọ́run kí Nàìjíríà má rẹ́yìn eléyìí tẹ́ ẹ ṣe, Kábíyèsí Ọ̀jájá. Àwọn kan náà gbìyànjú irú eléyìí lánàá tó jẹ́ pé Nàìjíríà ló gbẹ̀yìn. Nàìjíríà rẹ́yìn wọn ni. Nàìjíríà wọ́n sọ wọ́n sókun gbàgbé ni. Ọlọ́run ò ní jẹ́ kí ti yín rí bẹ́ẹ̀, Kábíyèsí Ọ̀jájá. Yín ní kẹ́ ẹ dìde. Ẹ dìde, Kábíyèsí Ọ̀jájá. Ìran Yorùbá, tí a bá dúró irú eléyìí, ó máa tún fẹsẹ̀ múlẹ̀. Bí àwọn Amazon ṣe bẹ̀rẹ̀ l'Amẹ́ríkà nìyẹn. Bí Alibaba ṣe bẹ̀rẹ̀ náà díẹ̀díẹ̀ nìyẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n máa di ńlá. Wọ́n di nǹkan pàtàkì lára àwọn tó lówó jù láyé lónìí. Ṣé ẹ rí nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ wo supermarket, ẹ wo bọ́n ṣe tó kẹ́kẹ́kẹ́. In fact, inú mi gan dùn pé ọba ilẹ̀ Yorùbá ló ṣe eléyìí. Kò bà mí lọ́kàn jẹ́ o, bó ti ẹ̀ jẹ́ pé àwọn ọba wa ò support Yorùbá Nation tí ò dẹ̀ dùn mọ́ mi nínú. Ṣùgbọ́n mo rí eléyìí, inú mi dùn torí ẹni tó bá bóníre yọ̀, òun náà ire máa kàn án. Ah, Ọmọlúkà, mo envy Kábíyèsí Ọ̀jájá. O, ibi tí hotel yẹn, ibẹ̀ ni mo ti wá kọjá sí, mo ti wà níbi hotel, òun lẹ̀ ń wò yìí.
Kódà kábíyèsí Ọ̀jájá ìyẹn Ọọ̀ni Ilé Ifẹ̀, ó wà nítòsí. Ọkọ̀ ẹ̀ lẹ́ ń wò yẹn, Rolls Royce wọn lẹ rí tí mo kọjá yẹn. Mo ti ń wọnú hotel yẹn lọ. Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Yáà, ó dẹ̀ fúnra ẹ̀ sí. Ẹ má rò pé mi ò rí irú ẹ̀ rí o. Àfi ń ṣe, ó yẹ kó ti yé yín o. Àrọ̀rà ń wọlé lọ sínú hotel yẹn. Wo èyí náà, ẹ wo bíbẹ̀ ṣe rí, ẹ wo bó ṣe clean, ẹ wo bó ṣe neat. Ẹ mọ̀ gbogbo ẹ̀ ó sì jẹ́ tuntun. Ẹni bá bóníre yọ, ire máa kan òun náà. Torí èmi náà fẹ́ kọ́ nǹkan ńlá, mo fẹ́ ṣe business. Bí bàbá wa Ọọ̀ni Ọ̀jájá, Ọọ̀nirìṣà bóun náà ṣe ṣerú eléyìí. Ṣùgbọ́n àdúrà mi ni pé kí Nàìjíríà kó má paná ògo yìí. Nàìjíríà, wọ́n paná ògo Abíọ́lá, wọ́n paná ògo Fẹlá, wọ́n paná ògo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó jẹ́yàn ńlá tó yẹ kí ògo yẹn tàn. Wọ́n paná ògo wọn. Gbogbo nǹkan Abíọ́lá lè ní òun dà, gbogbo ẹ̀ ló ti kú, gbogbo ẹ̀ ló ti lọ. Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kí ti yín ó rí bẹ́ẹ̀ o bàbá. Ẹ̀yin ni kẹ́ ẹ dìde sọ̀rọ̀ Yorùbá. Tá a bá dúró, ní tẹ́ máa ṣe máa ju eléyìí lọ. Ó máa ju eléyìí, ó dá mi lójú. Anyway, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu òfò ọ̀nà fún ni ò jẹ́ jàre. Tí bá ní kí ẹ̀hẹ́n ṣe ti rí àwọn aláriwo kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ nìyẹn. Tí bàbá bá ti ń dá, àwọn náà máa ń pariwo, "Olórí aládé gbogbo, ṣẹkẹṣẹkẹṣẹkẹṣẹkẹṣẹkẹṣẹkẹ," tá a máa dún. Anyway, ìtàláwà, ìtàláwà, ìtàláwà. Èmi náà ti fojú mi ló ń jẹ ọ. Ẹ ti rí gbogbo bó ṣe ń lọ. Ọmọlúkà ni mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tí ẹ bá darapọ̀, ẹ bá mi pín program yìí. Ẹ rí pé ẹ bá mi share ẹ o. Kò yẹ kí ṣe gbogbo ẹ náà ló yẹ kí wọ́n fi pàtàn fún yàn. Hotel yẹn lẹ rí yẹn. Mo ti ẹ̀ tún béèrè ńbẹ̀ ká tẹ mọ iye tó hotel yẹn jẹ́. Bó ṣe ká kúrò lórí ẹ̀jọ̀, ẹ jẹ́ ká máa lọ jẹ́jẹ́ wa. Ọmọlúkà ni mò ń jẹ́. Ó yẹ ẹ bá mi pín, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó lọ. Ẹ ò kó lè afúnfèrè Ọọ̀ni nìyẹn o ló kọjá.